Exercising your faith in the finished work of Christ.
Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní lo ìgbàgbọ́ rẹ nínú iṣẹ́ tí Jésù ti ṣe parí.
There is always weeping in the camp of the enemy.
Ní àgọ́ ọ̀tá wọn a máa sọkún níbẹ̀.
And on your behalf tonight, there will be weeping among demons.
Nítorí rẹ lálẹ́ yìí, èṣù ó fọ́ sẹ́kún.
Pharaoh woke up and said, "All of you should go now, now."
Fáráò jí lọ́jọ́ kejì, ó ní gbogbo yín ó yẹ máa lọ o.
So what miracle did not do, the cross did it.
Ihun tí iṣẹ́ ìyanu ò lè ṣe, àgbélébù ṣe é.
And I want you to know there is deliverance for you tonight
Mo sì fẹ́ kó o mọ̀ pé ìtúsílẹ̀ ń bẹ fún ọ lálẹ́ yìí
from every demonic attack in your life.
kúrò nínú gbogbo ìjìyà ẹ̀mí èṣù nínú ayé rẹ.
Some of you have been having all kinds of nasty dreams.
Ọ̀pọ̀ láàrin yín ti máa ń lálàákàlà.
You will be seeing dead people.
Ó mọ̀ rí òkú.
You see yourself walking naked.
Oríra rẹ tó ń rìn ní ìhòhò.
You see yourself having fun with animals.
Oríra rẹ tó ń bá ẹranko sùn lóru.
Some of you see yourself swimming in the river.
Ẹlòmíín nínú yín oríra rẹ tó ń wẹ̀ nínú odò.
You find yourself among strange people.
Ó ń bára rẹ láàrin àwọn àjèjì ènìyàn.
Tonight, the power is broken.
Lálẹ́ yìí, gbogbo agbára wọn ti já dànù.
The power of demons, taskmasters in your life, they are broken because of the finished work of Christ in the name of Jesus Christ.
Agbára àwọn ẹ̀mí èṣù. Gbogbo àwọn amúnisìn nínú ayé rẹ. Gbogbo wọn náà ti já dànù nítorí iṣẹ́ tí Jésù ti ṣe parí ní orúkọ ńlá Jésù.
Some of you have run up and down,
Ọ̀pọ̀ yín ló ti sá sókè sá sódò.
and they have given you a lot of reasons.
Ọ̀pọ̀lọpọ̀ ìdí náà ti sọ fún ọ.
They say you just have to know your enemy.
Wọ́n ní o gbọ́dọ̀ mọ ọ̀tá rẹ ni o.
Anybody that tells you you have to know your enemy is focusing you in the wrong direction.
Ẹnikẹ́ni tó bá sọ fún ọ pé o gbọ́dọ̀ mọ ọ̀tá rẹ, ó ń darí rẹ síbi tí ò tọ́.
What you need to know is what Jesus has done for you.
Ohun tó yẹ kó o mọ̀ ní ohun tí Jésù ti ṣe fún ọ.
It doesn't matter who is behind the osho.
Irú ẹni yòówù tó ń bẹ lẹ́yìn rẹ̀.
If you want demons to resist from your family,
Tó o bá fẹ́ kẹ́mí èṣù kẹ́rù rẹ̀ kúrò nínú ẹbí rẹ.
to withdraw from your life, from your business, from your academics, from your marriage, you need to learn the secret of putting your trust in the finished work of Christ on the cross.
Tó o fẹ́ kó sá kúrò nínú ayé rẹ. Kúrò nínú òwò rẹ. Kúrò nínú ẹ̀kọ́ rẹ. Kúrò nínú ìgbéyàwó rẹ. Ó yẹ kó o tètè mọ̀ bí o ti lè fi ìgbàgbọ́ rẹ sínú iṣẹ́ tí Jésù ti parí ní Calvary.
Some of you are here tonight, you are bound by alcohol.
A rí nínú yín tó bẹ bí lálẹ́ yìí tí o wà nínú ìgbèkùn ọtí mímu.
You will never, never be free from demons of sexual immorality
O ò lè bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí èṣù. O ò lè yọ kúrò nínú ìṣekúṣe
until you come to the cross and you put your faith in what Jesus has done for you.
títí wàá fi wá síbi àgbélébùú. Tó o sì fi ìgbàgbọ́ rẹ sínú tí Jésù ṣe fún ọ.
There is no way you can overcome sickness
Kò sí ọ̀nà tó lè gbà fi borí àìsàn
until you put your faith in the finished work of Christ.
àyàfi tó bá fi ìgbàgbọ́ rẹ sínú iṣẹ́ Jésù ṣe.
You will start feeding on the flesh of Jesus. His body was broken for our bodies.
Kó o bẹ̀rẹ̀ sí ní jẹ nínú ara Kristi nítorí pé a bu ara rẹ̀ fún ìlera wa.
He shed his blood for the remission of our sins.
Ó ń ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ wa.
He forgives all our sins and heals all our diseases.
Ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì, ó sì tán gbogbo àrùn wa.
That's what he did at the cross.
Ohun tó ṣe níbi àgbélébùú nìyẹn.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
You need to come to Christ.
O ní láti wá sọ́dọ̀ Kristi.
You need to know more and more about Christ so that you can enjoy freedom over demonic spirits
O ní láti mọ̀ síwájú sí nípa Kristi. Kó o bá lè gbádùn òmìnira lórí ẹ̀mí èṣù
that have put you into bondage.
èyí tó ti gbé ọ sínú ìgbèkùn.
Now, after they came out of Egypt,
Lẹ́yìn tán jáde kúrò ní Íjíbítì, ó jẹ́ ìyanu.
it was very wonderful. The Bible said that none of them was feeble.
Bíbélì sọ pé kò sí olókùnrùn kankan lára wọn.
They were all strong.
Gbogbo wọn lára wọn le koko.
Even at many of their elderly people, very ancient people that were too very old,
Láàárín wọn gan, àwọn tó ti di arúgbó jọ̀kújọ̀kú, kò séyìí tó tẹ̀pá rìn
they were not using walking stick because they fed on the lamb of God.
nítorí pé gbogbo wọn ni wọ́n jẹ lórí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run.
And I see many of you that are going to be healed again tonight.
Bákan náà ni mo sì rí ọ̀pọ̀ yín lálẹ́ yìí tí ó gba ìmúláradá rẹ̀.
Many of you are being healed right now.
Ọ̀pọ̀ yín ló ti ń gba ìwòsàn rẹ̀ báyìí.
Because it's about Christ, it's not about us.
Nítorí pé Kristi ni kò ń ṣe àwa.
Jesus is the healer.
Jésù ni olùwòsàn, olólùdáǹdè, olóni tó sọ wá di mímọ́, olólùpèsè wa.
He is the deliverer. He is our sanctifier. He is our provider. Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
So in Exodus chapter 15, verse 22, Moses brought Israel from the Red Sea now.
Nínú ìwé Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 22, Mósè mú Ísírẹ́lì jáde wá kúrò níbi òkun pupa.
And they went into the wilderness of Shur.
Wọ́n sì jáde lọ sí ijù Ṣúrì.
And they went 3 days in the wilderness and found no water.
Wọ́n sì lọ ní ìrìnjọ́ 3 ní ijù náà, wọn kò sì rí omi.
I want you to listen to me.
Mo fẹ́ kó o tẹ́tí sí mi.
These were the people of God.
Àwọn èèyàn Ọlọ́run nìwọ̀nyí.
They have been delivered from demonic bondage by the blood of the Lamb.
A ti gbà wọ́n kúrò lọ́wọ́ ìgbèkùn èṣù Láti ipasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Now God led them into the wilderness.
Ọlọ́run darí wọn sínú ijù.
The wilderness is a picture of this world.
Ijù yìí ó jẹ́ àpẹẹrẹ ayé yìí.
After you are born again, you have to be in this world.
Lẹ́yìn tó di àtúnbí, o ní láti wá sínú ayé yìí.
God does not take you to heaven straight.
Ọlọ́run ò gbà ọ́ lọ sí ọ̀run.
The Bible is using the word wilderness here because this world is a terrible place to live in.
Bíbélì pé ọ̀rọ̀ yìí ní ijù nítorí pé ayé tá a wà yóò jẹ́ ibi búburú tí à ń gbé.
The wilderness they went through was a burning desert.
Ijù yìí tí wọ́n ń là kọjá ó jẹ́ aṣálẹ̀ èyí tó ń jóni lọ́sẹ̀.
There is no food that will sustain you there.
Kò sí oúnjẹ kan tí ó jẹ nínú aṣálẹ̀ náà.
It's full of serpents.
Ó kún fún àwọn amúbíná ejò.
Some of you, after you are born again, you will still have to remain in this world, but you are not of the world.
Ọ̀pọ̀ yín lẹ́yìn tó ti di àtúnbí ó sì wà nínú ayé yìí ṣùgbọ́n ò kì í ṣe ti ayé.
So they went into the wilderness.
Torí náà wọ́n lọ sínú ijù.
And I want you to learn something here.
Mo sì fẹ́ kó kọ́ ẹ̀kọ́ kan níhìn.
There are many of us.
Ọ̀pọ̀ wa ló ń bẹ.
After you are born again, you think you don't need Christ anymore.
Lẹ́yìn tó di àtúnbí, o lérò pé ò nílò Kristi mọ́.
That's when you need him much more again.
Ìgbà yẹn gan ló nílò rẹ̀ sí.
You started with Christ to come out of Egypt.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Kristi láti jáde kúrò ní Íjíbítì.
To continue your journey, you need Christ.
Fún ọ láti tẹ̀síwájú ìrìn àjò rẹ o nílò Kristi.
To reach your destination, you need Christ.
Fún ọ láti dé ibi tó ń lọ o nílò Kristi.
So they were in the wilderness.
Wọ́n wà nínú ijù.
No provision, nothing there.
Kò sí ìpèsè kankan níbẹ̀.
Very dry.
Ibi tó gbẹ.
In which everything is dry for everybody.
Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ló gbẹ fún gbogbo wọn.
Howling desert, burning desert.
Aṣálẹ̀ ilẹ̀ tó gbóná jọjọ.
Life is so uncomfortable.
Ibẹ̀ ò tilẹ̀ dùn mọ́ wọn.
God led them through the wilderness.
Ọlọ́run darí wọn gba inú aginjù.
Do you remember Jesus also went to the wilderness?
Ǹjẹ́ o rántí pé Jésù Kristi náà lọ sínú aginjù?
But we are not talking about that tonight.
Ṣùgbọ́n ìyẹn kọ́ là ń sọ lálẹ́ yìí.
So in this wilderness, the Bible said they had no water.
Nínú aginjù Bíbélì sọ fún ẹ pé wọn kò rí omi mu.
They had a terrible lack.
Wọ́n ṣaláì ní ohun tó le.
You know, the world in which we are living now is a fallen world.
Rántí o pé ayé tá à ń gbé nísinsìnyí ayé tó ti ṣubú ni.
It's a world that is waiting for the judgment of God.
Ayé tó ń dúró de ìdájọ́ Ọlọ́run.
Because it fell right from the Garden of Eden.
Torí pé láti inú ọgbà Édẹ́nì ló ti ṣubú.
And because it is a fallen world, there are a lot of lack on the inside of it.
Nítorí pé wá jẹ́ ayé tó ti ṣubú ọ̀pọ̀lọpọ̀ àìní ló ń bẹ nínú rẹ̀.
And maybe you are here tonight.
Bóyá o wà níbí lásàálẹ̀ yìí.
You are experiencing lack in your life.
Òun ní ìrírí àìní nínú ayé rẹ̀.
They found no water.
Wọn ò rómi mu.
You know, water is very, very important for human life.
Ṣo mọ̀ pé omi ṣe pàtàkì fún ènìyàn?
You can do for 40 days without food if you have average weight.
Tó o bá ní ìwọ̀n tó bójúmu, o lè ṣàì jẹun fún 40 ọjọ́.
But to do without water for 3 days in a hot desert, very, very hot, burning desert,
Ṣùgbọ́n ó nira kán lè wà nínú aṣálẹ̀ ilẹ̀ tó gbóná jigirigiri fún ọjọ́ 3 péré.
was a terrible experience.
Ìrírí tó burú ni.
And this is what children of God are experiencing in the world.
Eléyìí sì jẹ́ ohun tí àwọn ọmọ Ọlọ́run ní ìrírí rẹ̀ nínú ayé.
Lack of good job.
Àìrí iṣẹ́ rere.
The world is full of lack.
Ayé ó kún fún àìní.
Because it's a world that has rejected Christ.
Nítorí ayé tó ti kọ Kristi ni.
Maybe you are here tonight.
Bóyá o wà níbí ní àṣálẹ́ yìí.
You have been delivered from bondage.
O ti gba ìdáǹdè kúrò nínú ìgbèkùn.
But there is a lack of job. You don't have job.
O ò níṣẹ́, o ṣaláì níṣẹ́.
Tonight, by the grace of God, God will do something to give you a wonderful job.
Ní àṣálẹ́ ní pé oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run ó gbọ̀rọ̀ rẹ rò yóò sì fún ọ ní iṣẹ́ rere.
Some of you will become employers by the grace of God.
Ọ̀pọ̀ yín ni ó di agbanisíṣẹ́ ní orúkọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
There are people that lack wives and husbands.
Àwọn èèyàn ń bẹ tí wọn ò lọ́kọ tí wọn ò ní aya.
This world is full of lack.
Ayé yìí ó kún fún àìní.
Maybe you are here tonight.
Bóyá o wà níbí ní àṣálẹ́ yìí.
40 years of age, 36 years of age, you have not settled in your marital relationship.
Ọmọ 40 ọdún. Ọmọ ọdún 36. O ò tí ì rójú tú ọ̀rọ̀ ọkọ tàbí ti aya.
There was a lack.
Àìní bẹ.
Every lack in your life shall be met tonight by the grace of God.
Gbogbo àìní nínú ayé rẹ ní oore ọ̀fẹ́ Ọlọ́run ó bọ̀ tán lólẹ́ yìí lórúkọ Jésù.
They found no water.
Wọn ò rómi.
There are people today that they don't have good health. They lack good health.
Àwọn èèyàn bẹ. Àwọn èèyàn bẹ lónìí tó ṣe pé wọ́n ṣaláì ní ìlera.
They are always carrying you from one hospital to another.
Ìṣe náà máa ń dù ọ́ káàkiri láti ilé ìwòsàn kan lòmíì.
Some of you lack peace in your heart.
Ẹlòmíì inú yín ẹ ò ní àlàáfíà ọkàn.
You lack joy in your soul.
O ò ní ìfọ̀kànbalẹ̀ nínú ọkàn rẹ.
You lack meaning and purpose to your life.
Nínú ayé rẹ ọ̀rọ̀ rẹ ò lójútùú.
You lack good sleep in the night.
O kì í rọrùn sùn lóru.
What is the lack in your life?
Èwo làìní ayé tiẹ̀?
Some of you lack accommodation.
Ẹlòmíì inú yín ò ní ibùgbé tó dára.
Good accommodation.
Ò ní ibùgbé tó dára.
Some of you lack money.
Ẹlòmíì ṣàìlówó lọ́wọ́.
You are so poor that Look, your life has been so miserable.
O jẹ́ òtòṣì tó bẹ́ẹ̀ gẹ́ tí ayé rẹ̀ ò tiẹ̀ wú ni.
To sponsor your children in the school, you have to go and borrow.
Kó o tó lè sanwó iléèwé àwọn ọmọ rẹ, o lọ ń yáwó ni.
To pay your rentage, you have to borrow.
Ìwọ ayálégbé, kó o tó rówó ilé san, ò ń yáwó ni.
These people, they are children of God.
Àwọn ọmọ wọ̀nyí, èèyàn Ọlọ́run ni wọ́n.
But look at the effect of the world on them.
Ṣùgbọ́n ẹ wo ipa tí ayé ń kó lórí ayé wọn.
There are a lot of storms that are blowing in this wicked world.
Ọ̀pọ̀lọpọ̀ ìjì ló ń fẹ́ nínú ayé búburú yìí.
The Bible says that the whole world lies in wickedness.
Bíbélì sọ pé gbogbo ayé ló ń bẹ nínú ibi.
The Bible tells us that the devil is the prince of this world.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún ẹ pé Sátánì ni aládé, ọmọ aládé ayé yìí.
But through faith in Christ, we can overcome.
Ṣùgbọ́n nípa ìgbàgbọ́ nínú Kristi, àwa lè ṣẹ́gun.
So, for days they were in the wilderness.
Fún ọ̀pọ̀ ọjọ́ náà fi wà nínú ijù.
Maybe you are here tonight.
Bóyá o wà níbí ní àṣálẹ́ yìí.
You lack peace of God in your heart.
O ò ní àlàáfíà Ọlọ́run nínú ọkàn ẹ.
Jesus will give you peace tonight.
Jésù ó fún ọ ní àlàáfíà lálẹ́ yìí.
Some of you lack children.
Ẹlòmíín inú yín ò lọ́mọ.
Children are coming your way tonight.
Lásàálẹ̀ yìí, ọmọ tiẹ̀ ó tẹ̀ ọ́ lọ́wọ́.
Some of you will give birth to twins.
Ẹlòmíín inú yín, ìbejì làǹtìlanti lọ́ọ̀bì.
By this time next year, we will celebrate your children, Christ in your life.
Ní ìwòyí àmọ́dún, a ó ṣàjọyọ̀ Kristi nínú ayé rẹ.
I want you to relax and listen to me carefully.
Torí náà, farabalẹ̀ kó o gbọ́ mi dáadáa.
They went for 3 days in the wilderness and found no water.
Ọjọ́ 3 náà fi rìnrìn àjò nínú ijù, wọn ò rómi.
Some of you, it may not be a matter of days, it may be years.
Ẹlòmíín inú yín, ó lè má jẹ́ ọjọ́, títì rẹ lè jẹ́ ọdún.
You have graduated and there is no job.
Tó ti kàwé jáde ṣùgbọ́n ò ríṣẹ́.
And you are blaming the government.
O wá ń dẹ̀bírù ìjọba.
You don't blame the government. Jesus has a plan for you.
Má dẹ̀bírù ìjọba, Jésù ní ètò fún ọ.
You can still live in this wilderness victoriously.
O sì lè gbé nínú aginjù yìí pẹ̀lú ìṣẹ́gun.
So in verse 23, Exodus chapter 15, verse 23.
Ní ẹsẹ̀ 23. Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 23.
The Bible says when they came to Mara,
Nígbà tí wọ́n dé Mara,
they could not drink of the waters of Mara,
wọn kò lè mu nínú omi Mara, torí tí ó korò.
for they were bitter. Therefore, the name of it was called Mara.
Nítorí náà ni a ṣe sọ orúkọ rẹ̀ ní Mara.
The first problem was lack.
Ìṣòro àkọ́kọ́ ni àìní.
But now, after they continued, they were so weak,
Ṣùgbọ́n nísìnyí tí wọ́n ń lọ, agara ti dá wọn.
so discouraged.
Ìrẹ̀wẹ̀sì mú wọn.
Finally, they came to a place that has water.
Wọ́n wá tún débì kan tí omi wà ńbẹ̀.
It was an oasis.
Ó jẹ́ ìsun omi.
They were very happy.
Inú wọn dùn.
They said, "Thank God, God has answered our prayer at last."
Wọ́n ní Ọlọ́run ó ṣeun, ó ti gbọ́ àdúrà wa.
As they tasted the water, the water was bitter.
Wọ́n ti bu omi ọ̀hún sẹ́nu. Omi yẹn korò.
This is a terrible experience.
Ìrírí búburú leléyìí.
This is what people experience in the world.
Ìrírí táwọn ènìyàn rí nínú ayé nìyí.
You say, I like job. Then when you get a job now, the job makes your life bitter.
Ìwọ tó lóò ríṣẹ́, nígbà tó tún wá ríṣẹ́ nísìnyí, iṣẹ́ yẹn tún mú ayé rẹ korò.
Your boss hates you like mad.
Ọ̀gá rẹ kórìíra rẹ bí ìwọ.
People don't want to see your face.
Àwọn èèyàn ò fẹ́ rí ọ.
You have prayed for job for years.
Ó ti pẹ́ tó ti ń gbàdúrà fún iṣẹ́ o.
But now you are experiencing bitterness in it.
Ṣùgbọ́n nínú iṣẹ́ náà ló tún ti wá ní ìrírí ìrókòrò.
Some of us have prayed for marriage.
Ẹlòmíín inú wa ti gbàdúrà fún ìgbéyàwó.
Then you find your spouse.
Ó wá rọ́kọ ráya.
And then your marriage turns bitter.
Ìgbéyàwó rẹ tún wá korò.
You say, if I knew, I wish I had not married at all.
Ah, ó bá ṣe pé mo mọ̀ ní ìbá kú mọ̀ tẹ̀ lọ́kọ kankan.
You now find what you want. The lack is over, but you are not enjoying what you have found.
Àìní rẹ ti tán, ẹ n tó wá rí yẹn kò tún tẹ́ ọ lọ́rùn.
I know women that gave birth to children.
Mo mọ àwọn obìnrin tí wọ́n bímọ.
And after giving birth to children, after many years, they fasted, they prayed.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tán ti gbàdúrà, tán ti gbàwẹ̀.
Then when the child is born, the child becomes an armed robber.
Ìgbà tán bá bí ọmọ tán, ọmọ yẹn wá di adigunjalè.
And the mother will not be able to sleep.
Ìyá ò tún ní rórun sùn.
Say, when will he return?
Pé gbàwo ni ó dé?
He doesn't stay long like this.
Kò pẹ́ níta tó yìí o.
Oh, Oluwa.
God.
The child she has found now become a source of bitterness and sorrow.
Ọmọ tó rí gbà nísìnyí tún ti wá di orísun ìbànújẹ́ àti ìkorò ọkàn.
That's the world in which we live.
Ayé tá à ń gbé nìyẹn.
This world has made life bitter for multitudes of people
Ayé yìí ti mú ayé korò fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
because we are living in a fallen world.
Torí pé à ń gbé nínú ayé tó ṣubú.
The Bible tells us here.
Bíbélì sọ fún wa níyìn.
So they call the name of the place Mara.
Torí náà wọ́n pe ibẹ̀ ní Mara.
Bitterness is a picture of the curse.
Ìkorò. Ó jẹ́ àpẹẹrẹ ègún.
Bitterness in the Bible is a picture of the wormwood and gall.
Ìgbà tí Bíbélì bá sọ̀rọ̀ nípa ohun tó korò, ó sọ̀rọ̀ nípa Kòkòrò èyí tó ń jẹ igi títí tí igi náà ó fi jẹrà.
What is that thing in your life that has made your life bitter?
Kí ni nǹkan náà tó ń bẹ nínú ayé rẹ tó máyé rẹ korò?
By the grace of God, you will not go back with it tonight.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ò ní padà lọ sílé pẹ̀lú rẹ̀ lálẹ́ yìí.
In the name of the Lord Jesus Christ.
Ní orúkọ Olúwa Jésù Kristi.
God will turn the bitterness into sweetness in the name of Jesus.
Ọlọ́run yóò sọ ìkorò rẹ di àdídùn ní orúkọ Jésù.
Praise the Lord Jesus.
Hallelujah.
I say, praise the Lord Jesus.
Ẹ ké hallelujah.
You see, this is what is happening in the world, which is our own wilderness.
Ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé nìyí tí í ṣe aginjù wa.
Exodus 15, verse 24.
Exodus orí 15 ẹsẹ̀ 24.
And the people murmured against Moses,
Àwọn ènìyàn náà sì kùn sí Mósè wípé, kí ni àwa ó mu?
saying, "What shall we drink?" You know, they were murmuring against Moses.
Ṣe ni wọ́n ń kùn sí Mósè.
And this is what I've seen in the world today.
Ohun tí mo sì ti rí nínú ayé lónìí nìyí.
When we have problem, we normally like to shift the blame to somebody else.
Ìgbà tá a bá ní ìṣòro, a máa ń wá bá ó ti dẹ̀bi rẹ̀ ru ẹlòmíì.
Do you hear what I am saying?
Ṣé ẹ gbọ́ ohun tí mò ń sọ?
They were shifting the blame on Moses, their pastor,
Mósè ni wọ́n Mósè olùṣọ́ àgùntàn wọn ni wọ́n ń dá lẹ́bi.
The man who loved them to death.
Ọkùnrin tó ṣe pé ó fẹ́ràn wọn, ó lè fẹ̀mí ara ẹ̀ dípò tiwọn.
They now see him as their enemy.
Òun náà wá rí gẹ́gẹ́ bí ọ̀tá wọn.
And that is happening to many of us.
Eléyìí sì ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀ wa.
Because you go to false prophets.
Torí pé ó lọ́dọ̀ wòlíì èké.
They tell you your mother is behind your barrenness.
Wọ́n sọ fún ọ pé ìyá ọkọ ẹ, ìyá rẹ ni ò jẹ́ o rọ́mọ bí.
Your sister-in-law that is in your house is a witch.
Ẹ, àbúrò ọkọ rẹ obìnrin tó ń bẹ lé yín yẹn, àjẹ́ ni.
As a minister, I've seen many people that come to my office.
Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, mo ti rí ọ̀pọ̀ àwọn èèyàn tán wá sọ́fíìsì mi.
They marry a wife. Oh, the wife has given them about five children.
Ẹ, wọ́n fẹ́ ìyàwó ni o. Ìyàwó yẹn ti bí ọmọ bíi márùn fún wọn o.
All the children are doing fine wherever they are.
Àwọn ọmọ márààrún ló ti yege níbi tó wà.
And then this man comes and says, "Sir, I want you to pray because God has shown me another wife.
Ọkùnrin wá dé, ó ní, "Daddy, mo fẹ́ kẹ́ bá ń gbàdúrà torí pé Ọlọ́run ti fìyàwó mi hàn mí.
And I've talked to this man of God. They say my wife is a strong woman.
Mo ti lọ sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run tọ̀hún, wọn ní ìyàwó mi alágbára ni.
I go to another man of and the name of people they mention are the people that I know.
Orúkọ àwọn èèyàn tán sì ń dá bá àwọn ti lọ́dọ̀ wọn, àwọn tí mo mọ̀ ni.
They will tell me that they can give me the telephone number that I should call them. They see vision that the wife is a witch.
Wọ́n á sọ fún mi pé àwọn lè fún mi ní fóònù wọn kí n pè wọ́n pé wọ́n ríran fún mi pé aya mi àjẹ́ ni.
I say your wife give birth to five children for you. All of them are graduates, engineers, and so on. So why do you say she's a witch?
Mo ní ìyàwó rẹ bímọ márùn fún ọ, gbogbo wọn náà ti kẹ́kọ̀ọ́ gboyè jáde, ẹlòmíì ṣe ẹnjìníà nínú wọn, kí ló dé tó fi di àjẹ́ lónìí?
None of the children died.
Kò sí kankan nínú àwọn ọmọ ẹ̀ tó pa jẹ.
They say, "My business is not moving.
Wọ́n ní ọjà mi ni ò lọ déédéé mọ́.
So that's why you will divorce her."
Ìyẹn ló wá fi kọ̀ ọ́.
Then I say, "Let me see the wife." He said, "Ah, she's a powerful woman.
Jẹ́ n rí ìyàwó rẹ.
You should not come here." I say, "I want to see her."
Alágbára obìnrin ni o, kò ní wá bí màá ní mo fẹ́ rí o.
And I've seen several times, by the time you invite the wife, you discover she's a child of God.
Mo sì ti rí ní ọ̀pọ̀ ìgbà, tó bá rí ìyàwó wọn, ọmọ Ọlọ́run ni.
These are people that are praying for them like Moses.
Àwọn ènìyàn ní tán gbàdúrà fún wọn bíi ti Mósè.
The devil turned their back against people that love them.
Èṣù á wá kẹ̀yìn wọn sí àwọn olólùfẹ́ wọn.
There was a woman that came to me for counseling.
Obìnrin kan wá sọ́dọ̀ mi. Ó wá gba ìmọ̀ràn.
She has married for many years, for about 13 years.
Ó ti pẹ́ tó ti lọ́kọ. Ó ti tó bí ọdún 13.
There was no child.
Kò sọ́mọ.
And she came to my office.
Ó wá wá sí ọ́fíìsì.
She said, "Sir, I want you to pray for me.
Ó ní, "Daddy, mo fẹ́ gbàdúrà fún mi o.
My mother is my problem."
Màmá mi ni wàhálà mi o.
I said, "Mama ke, who gave birth to you, send you to the university, primary, secondary, university.
Ó ní, "Ah, your mother?" Ìyá tó bí ọ, tó rán ọ lọ yunifásitì, primary, Ó lọ girama, ó lọ yunifásitì.
She has doctoral degree. You are now lecturing in the university.
O ti gboyè dókítà, o ti ń di olùkọ́ nílé ẹ̀kọ́ gíga.
She didn't kill you before this time."
Kò mú ọ dájọ́ ṣáájú òní.
She said, "Many men of God are saying it.
Ó ní ọ̀pọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run náà ti ríran pé mo gbọ́dọ̀ mọ orísun ọ̀tá mi.
That I need to know the source of my enemy." Let me tell you, all those things are erroneous teaching. You don't need to know the source of your enemy.
Jẹ́ n sọ fún ẹ̀kọ́ èké nìwọ̀nyẹn, ò nílò àti mọ orísun ọ̀tá rẹ.
Because all your enemies have been dealt with on the cross of Calvary.
Torí pé gbogbo ọ̀tá rẹ la ti yanjú wọn lórí àgbélébùú.
You are shooting in the wrong direction.
Ibi tó dojú ìbọn rẹ yẹ kọ́, ibẹ̀ kọ́ ló yẹ kọjú sí.
And when she told me, I said, "Madam,
Ìgbà tó sọ fún mi, ó ní, "Arábìnrin,
you have to go back to Mama."
ẹ padà lọ sọ́dọ̀ màmá.
Since when have you seen her last?
Ọjọ́ wo lẹ ti rí mummy kẹ́yìn?
He said, "Since everybody has been telling me she's a witch, that's why I ran away from her."
Gbogbo èèyàn náà ti sọ pé àjẹ́ ni wọ́n fún mi ló jẹ́ ń sá kúrò ńlé fún wọn.
I say, "Sorry, you have sinned against God.
Ó ní ẹ ti ṣẹ̀ sọ́lọ́run o.
You have to go to that woman."
Ẹ padà lọ sọ́dọ̀ ìyá yẹn.
He said, "Daddy, can I bring my mother to you so that you will know that she's a real witch?"
Ó ní, "Daddy, ṣé kí n gbé mummy wá báyìí kẹ́ mọ̀ pé àjẹ́ ni pọ́nbélé?"
My wife knows what I'm talking about.
Àwọn mummy mọ tí mò ń sọ yìí.
I said, "Bring your mother."
Mo ní mọ́ mú màmá wá.
When the woman came, she has abandoned the mother for years.
Ìgbà tí ìyá dé, ọjọ́ ti pẹ́ tó ti fìyà yẹn lẹ̀.
Because people poison her mind.
Torí pé àwọn ènìyàn náà ti kó kòrò sí lọ́kàn.
And she started dreaming bad dreams about the woman.
Ó wá bẹ̀rẹ̀ sí ní làlákàlà lórí ìyá rẹ̀.
The mother. Some of you have been having all this nonsense going on in your life.
Ọ̀pọ̀ yín ní oríṣiríṣi àwọn ìwà wọ̀nyí lọ nínú ayé yín.
I say, if your mother were a witch, she is darkness and you are light, which one should run away?
Mo ní ó bá ṣe pé àjẹ́ ni ìyá rẹ̀,
Are you the one that should run away from darkness, or darkness should run away from light?
Mo ní tó bá ṣe pé lóòótọ́ àjẹ́ ni ìyá rẹ̀, ìyá rẹ̀ jẹ́ òkùnkùn, ìwọ tó jẹ́ ọmọ Ọlọ́run ìmọ́lẹ̀ ni ọ́, ṣé ìmọ́lẹ̀ ló yẹ kó mọ sá fún òkùnkùn ni àbí kó òkùnkùn sá fún ìmọ́lẹ̀?
I told her, I said, "You don't know Christ. That's why you are running away from away. Who is a witch? A witch?"
Mo sọ fún un, mo ní o ò mọ Kristi ni, ìdí nìyẹn tó fi sá fún àjẹ́. Ta ló ń jẹ́ àjẹ́?
I said, "Bring your mother."
Mo ní pé màmá rẹ wá.
She brought the mother.
Ló bá mú ìyá dé.
When the woman came, very sweet woman.
Ìgbà tí ìyá yẹn dé, ìyá tó dùn ún wò ni.
And then I started asking Mama, "Are you a believer? Are you a heathen?" She said, "I'm a child of God."
Mo bi màmá léèrè. Mo ní sọ́nígbàgbọ́ ni yín àbí kèfèrí?
I said, "Can you share with me how you got born again?"
Ó lọ́mọ Ọlọ́run ni mí. Mo ní ẹ pín pẹ̀lú mi bẹ́ẹ̀ ti ṣe di àtúnbí.
When she was sharing her testimony, she was more born again than her daughter.
Ìgbà tó ń sọ ẹ̀rí rẹ̀, àtúnbí titi wọn dóko ju ti ọmọ rẹ̀ lọ.
She said, "Is this okay? Is this why my daughter ran away from me for years?
Ó ní àṣé yẹn ló jẹ́ kọ́mọ mi sá fún mi látọdún ìwá, ṣé mi ni mò ń ṣe ọ́ ni?
Am I the cause of the problem?" So I told her, I said, "Can you see now that your mother is a child of God?"
Mo wá sọ fún, mo ní sọ rí pé màmá rẹ̀ báyìí ọmọ Ọlọ́run ni wọ́n.
Kneel down.
Kúnlẹ̀.
Do restitution.
Ìyá sí àtúnṣe.
She was crying and weeping.
Ṣe ló ń sọkún.
She held to the mother, "Mommy, I'm sorry.
Ó di màmá mú ní màmí ẹ má bínú.
I didn't know you are not the one."
Mi mọ̀ pé ẹ̀yin kọ́.
Some of you are so gullible that the moment somebody tells you now your enemy, you just believe. Sink hook and line. You will be lost.
Ọ̀pọ̀ yín Ọ̀pọ̀ yín ló wà tó ṣe pé kò sí tọ́ lè gbà tán bá ti sọ fún ọ pé ìyá rẹ lọ̀tá rẹ, o ti gbà á, o ti lò ó mọ̀ tẹ̀lé, ó sì sọnù.
The problem you have is the world you are living in. Is a fallen world.
Ìṣòro tó o ní, ayé tó ń gbé yìí, nítorí ayé tó ṣubú la wà.
I've had some problems in my life.
Mo ti ní àwọn ìṣòro kan rí nínú ayé mi.
And people will tell me your wife is a witch. I say, "Ah, ọmọ Ọlọ́run wa máa ń ṣàjẹ́ ni."
Àwọn èèyàn ó sì sọ fún pé ẹ aya rẹ àjẹ́ ni wájà ọmọ Ọlọ́run kànáà ọmọ Ọlọ́run bí a witch.
Some people will say there is one short woman in your family.
Ẹnìkan á sọ pé àwọn míì á sọ pé ẹnìkan bẹ obìnrin kúkúrú kan nínú Òótọ́ sì ni obìnrin kúkúrú kan bẹ.
And truly there is a short woman. They say that woman is a terrible witch.
Wọ́n ní obìnrin yẹn àjẹ́ rẹ̀ gbóná.
I didn't believe any of them.
Kò sí èyí tí mo gbàgbọ́ nù wọn.
Believe me, these are people I go to eat their food when I go home.
Àwọn èèyàn tó ṣe pé mo máa ń jẹun nílé wọn tí bá lọ lé nìyẹn.
Thank you for listening to our telecast. You need to give your heart to the Lord Jesus Christ and become one of his ambassadors. If you are willing to do so, I want you to say this prayer after me as you put your hand upon your chest. Thank you, Lord Jesus, for your great love for me. Thank you, Lord Jesus, for dying on the cross of Calvary for my sins so that I can receive forgiveness in my heart. I open the door of my heart to you today. I receive you as my Lord and Savior. And I pray that you will save my soul and you will help me to follow you to the end of my life. Thank you, Father, for doing so. Thank you because I am now your child. Thank you, Father. In Jesus' name I pray. Amen and amen.